Jèrè tiẹ̀. Ọmọ orogún rẹ tọ́lọ́run ti òde wípé wọ́n ṣàánú rẹ lọ́jọ́ ogbó. Ọmọ tọ́lọ́run ti ṣètò kalẹ̀ wípé àwọn ni wọ́n ò ní àánú rẹ lójú lọ́jọ́ ogbó. Hàn lọ ní ọmọ sóríire yìí. Ọmọ tiẹ̀ tó sì sóríire, ó ní àwọn ti jọba lóòkan àyà rẹ̀. Ìwọ náà ò ti wá máa dára rẹ lẹ́bi báyìí. Ọ̀ tí máa dára rẹ lẹ́bi. Ọlọ́run ó ṣàánú rẹ̀. Àwọn kan ti ṣe, wọ́n regret ẹ̀. Ìwọ tó o ti ń roko rẹ lọ́wọ́lọ́wọ́ l'Alájíkẹ́ fi ń gbà ọ́ nímọ̀ràn. Ṣebí ìwọ náà ti gbọ́ yìí? Ìwọ náà ti gbọ́, oore ló pé. Sọ ọ sì rí ẹ̀san tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀. Ayé ló ń kálukú ó ti gbà ó tó lọ. Ó jẹ díẹ̀ ń bẹ kó o tó lọ. Kí wàá níwà tí wọ́n tọ́ wù, kí ló fẹ́ fi kó? Ìwà tèmi náà wù, kí ni mo fẹ́ fi kó? Bó o bá bára rẹ nílé olórogún ní inú tó mọ́, kó ọmọ tiẹ̀ gan kan lè soríire.